Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín, ẹ̀yin ìyá mi, bàbá mi, nílé lóko lọ́nà lẹ́yìn òdì, pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wọ́n mà nídìí. Bákan náà, ojú tẹ́ ẹ sì fi ń rí wa kò ní fọ́. Ẹ jáde, ẹ tara ṣàṣà, ẹ wá gbọ́ bó ṣe ń lọ. Bàbá Tinubu ti sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀. Ó ní fáǹfààní ìwọ tó o bá mọ̀, tètè lọ gbọ́ o. Ó nídìí tí mo fi yọ subsidy lórí epo. Bẹ́ẹ̀ ni bàbá Tinubu ní ó nídìí o tóun fi yọ subsidy lórí epo. Ó ní fún ọ̀nà láti lè dáàbò bo ọjọ́ ọ̀la. Bẹ́ẹ̀ ni o, ó ní ọ̀nà láti fi lè dáàbò bo ọjọ́ ọ̀la ni o. Òun ní nǹkan tí bàbá Tinubu sọ fún àwọn ọ̀dọ́. Ẹ wá mọ ohun tó funny jù. Lẹ́yìn ìgbà tí bàbá Tinubu tó tún lọ ra presidential jet tó worth $100 million, $100 million, ó dẹ̀ ní ọ̀nà láti fi lè dáàbò bo ọjọ́ ọ̀la. Ẹ jọ, ìbéèrè mi ni pé ṣé wọ́n ń dáàbò bo ọjọ́ ọ̀la ni àbí wọ́n ń ná ọjọ́ ọ̀la nínú àpà? Bẹ́ẹ̀ ni President Tinubu ti tètè sọ̀rọ̀. Ó ní ṣé ẹ rí lórí subsidy epo tí mo yọ, ó ní ìgbésẹ̀ tí mo gbọ́dọ̀ gbé ní kíákíá ni, nítorí ìgbésẹ̀ yìí ló máa ṣe ìdáàbòbò fún ọjọ́ ọ̀la ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Wisdom don't leave me. Ó tún tẹ̀síwájú o. Ṣe rí lẹ́yìn ìgbà tí àwọn ènìyàn sọ pé ìjọba ẹlẹ́ṣẹ̀ dáàbòbò fọ́jọ́ ọ̀la, síbẹ̀ ẹ sì tún lọ ra new presidential jet tó worth $100 million pẹ̀lú bí ìlú ṣe le tó yìí. Ábà ìṣọ́kì. Bẹ́ẹ̀ ni o, kó má bàa yà yín lẹ́nu wípé bàbá Tinubu ó ti padà tó lọ ra another presidential jet tó worth $100 million. Ìṣọ́ọ̀kì. Wọ́n ní láti fi lè, wọ́n ní fuel subsidy láti fi lè tọ́jú ọjọ́ ọ̀la. Ẹ jọ, kí ló ṣe ọjọ́ ìní? Ṣé ọjọ́ ìní gan ti secure ọ̀nà? Ìbéèrè mi ni o, ṣé ọjọ́ ìní ṣó ti secure ọ̀nà? Nítorí tá a bá ń sọ pé ọjọ́ ọ̀la, ọjọ́ ọ̀la, ṣèbí èní ló máa bí ọ̀la. Ìgbà tí sápá àti ìyà tó ti fẹ́ ba ayé ọjọ́ ìsìn jẹ́, kí ló dẹ̀ fẹ́ kù lọ́jọ́ ọ̀la? Kí ló kù? À ń sọ fún yín pé àwọn ará bíi wọn ò nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá lábẹ́ bó ti wù kó mọ. Ṣe bá sọ pé bàbá Tinubu ti lówó ẹ̀ lẹ́tẹ̀lẹ́tẹ̀lẹ̀, ó kọ̀ wá wá tún ìlú ṣe ní ẹjọ́ private jet yìí, e go explain tire. Bẹ́ẹ̀ ni oníṣẹ́ rí. Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ní ògo ọ̀la o. Gbogbo ìgbésẹ̀ tí òun bá dẹ̀ gbé, ó ní ṣe lórí ìgbésẹ̀ ẹ̀yin ọ̀dọ́ ni, nítorí pé láti ṣẹ́rí subsidy tí mo yọ yìí, mo fi ṣètò, mo fi ṣàbò fún ọjọ́ ọ̀la ni. Eh? So you still dey believe say there is future for Nigeria? Ish, okay, dey play. There's nothing like future for Nigeria o. In case you no know, if future dey for Nigeria, Baba Obasanjo ò ní lọ ra private jet tó worth 150 billion, approximately $100 million, nígbà tí ebi ń para ìlú. Àbí nígbà tí ebi ń para ìlú, bàbá lọ ń ra plane $100 million. Ṣèbá ara ọjọ́ ọ̀la náà nìyẹn? Ẹ wo, ẹ má dùnra yín nú. À ń sọ fún yín pé àwọn ará bíi wọn ò lọ sí ibẹ̀ torí ẹnikẹ́ni bí kò ṣe pé torí àpò ara wọn, torí àpò ara wọn. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á jí, ẹ jẹ́ á jí, ẹ má jẹ́ kó mú wa ń gàn án. Wọ́n tún ti fẹ́ gbé wa mọ́ra nìyẹn o. Wọ́n nítorí ọjọ́ ọ̀la làwọn ṣe yọ subsidy. Ẹ wo, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kẹ́ wá pé gbogbo ọmọ Nàìjíríà, ẹ jẹ́ á gbáradì fún ìdìbò 2027. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ á gbáradì fún ìdìbò 2027, nítorí wípé bàbá Tinubu tún ti ń plan, wọ́n ti ń gbèrò àti wọlé. What a bombshell, what a shame kí odidi ààrẹ máa sọ pé òun yọ subsidy fún ètò ààbò ọjọ́ ọ̀la, síbẹ̀ kò sí kankan tó ṣe, kò sí ààbò kankan Lórílẹ̀ ká má ti wá sọ pé ètò ààbò tó ti mẹ́hẹ̀ tipẹ́tipẹ́. Bẹ́ẹ̀ ni o, ọ̀kan tiẹ̀ ní iná àpànìmọ̀kẹ́lẹ́ sí o, àbí èyí kì í ṣe ara ìlérí tẹ́ ẹ ní fún àwọn ọ̀dọ́, nítorí pé ẹ ń sọ pé ẹ ṣe kínní ìfọ́jọ́la èrè tàbí ọ̀dọ́ mélòó ló ti jèrè nínú fuel subsidy removal yìí? Èló lẹ yá? Èló lẹ ti fún àwọn ọ̀dọ́ wípé yes, ọ̀dọ́ ẹ gbà o? Wọn ò rí kankan fún wa, ṣùgbọ́n kọ̀rọ̀ bẹ́ẹ̀ wọ́n fi ìyà ránṣẹ́ sí wọn. Bẹ́ẹ̀ nìkan ní story story o, ìpè ṣé ẹ fẹ́ sọ pé ìjọba ò mọ̀ pé orílẹ̀-èdè ti le débi pé àti rọ́wọ́ mú lọ sẹ́nu ó ti di ìnira, nǹkan ti wọ́n? Ẹ wá jáde tán, wá ń sọ wípé ẹ yọ subsidy torí ọjọ́ ọ̀la. Ṣé ọjọ́ tìsín ni kó kọ́kọ́ run? Ìbéèrè mi ni pé jet yìí, ìkan ló gbé wa débẹ̀, ó ní, "Is the jet belong to him?" Kí ẹ lè mọ̀ pé Nàìjíríà ló ní, kó ń ṣóun ló ní. Ṣùgbọ́n ẹ má jẹ́ ń tọ̀ yín. Ìlú Yorùbá sọ pé ebi ń pa mí, ọlọ́ṣẹ́ ń kiri. Ṣebí tí n bá wẹnú ni màá lè wẹ̀ta. Inú ilé ò dáa, ẹ wá ń ṣe adára ń ta má dà ń lé. Ṣé ìyẹn ni yìí? Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú. Àní à ń sọ fún yín pé àwọn ará bíi, the best solution ni pé kí Yorùbá dá wà lọ́tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni, the best solution ni o. Ẹ sọ benefit tí private jet tó rà tó fẹ́ mú fún wa. À ń sọ pé kẹ́ ẹ pín orílẹ̀-èdè kó ní kálukú lọ. Ọ̀pọ̀lọpọ̀ ń rò pé rọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ nìyẹn, bóyá tó bá fi ẹlòmíì sí messiah kan. Don't deceive yourself, nobody is coming to save Nigeria. The best solution is to divide this nation. Bẹ́ẹ̀ ni ò, ká pín orílẹ̀-èdè, òun ni tó máa rọ mùtúmùwà lọ́rùn o, nítorí bí bẹ́ẹ̀ kọ́, àwọn Fúlàní fojú wa rí bálabàla, wọ́n fojú wa rí ṣége báńsá. Kò sí pé wọ́n ń tọ́jú ọjọ́ ọ̀la láti bẹ̀yẹn o. Kò sí pé wọ́n ń dáàbò bo àwọn ọ̀dọ́, kò sí pé wọ́n ń dáàbò bo ọjọ́ ọ̀la àwọn ọmọ Yorùbá láti bẹ̀yẹn o. Ṣùgbọ́n kó yọ fuel subsidy àti kó ra private jet 100 million, ìyẹn ló fi ń tọ́jú ọjọ́ ọ̀la. Ẹ wo, gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú. Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún. Nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ bá wa bó ẹ bó kó lọ fà. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yàwó èèyàn lọ́tún lọ́sì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. La fi sọ pé a ó máa bẹ ọ̀ bí ẹni bẹ́ṣọ àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá màlá òní dé, òun màlá òní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè mi. Ó dàbọ̀.